Ojú kò sí tẹ́ ká lójú pátákó. A kì í gbẹ́rin erin lérí. Ah, ṣé Ìbàdàn mo fi sọ ni? A kì í gbé ẹran erin lé orí. Erin, erin, elephant. A kì í gbẹ́rin erin lérí. Ó ní bí Yorùbá ṣe ń parí ẹ̀. Wọ́n ní
Ọ̀run máa rọ̀ yín.
Ọ̀rùn owó ọ̀yàn. Ẹ súnmọ́ bẹ̀ náà. A kì í gbẹ́rin erin lérí. Ìkìlọ̀ ni wọ́n fi máa ń ṣe fún yàn. Ẹ̀rẹ́ èèyàn tó jẹ́ pé ó dó. Ah, ah, yes ma.
Ṣé eléyìí tẹ́ fẹ́ sọ ni pé a kì í gbé ẹran erin sórí ká máa fi ẹsẹ̀ wá ìrẹ̀?
Ah, ẹ jẹ́ bá ń padà wọ́n fún màmá. Ah,
Ẹni tí màmá yẹn pa fún adarí.
Ẹ jọ̀ọ́ màmá, kí lorúkọ yín mà?
Ìyá fún wọn ní àfújù.
Láti
Nàìjíríà wá lọ
Nàìjíríà ní, ṣùgbọ́n láti bo ní Nàìjíríà?
Òun ni mí o látàdá.
Òun la kọ́dá o, yẹ ló gbẹ o, òun la kọ́dá o. Ẹ ṣe màmá, àìgbẹ́rẹ̀ erin lérí káwá máa fẹsẹ̀ dẹ ihò ìrẹ̀. Ṣáà tí Yorùbá ń pè ní rẹ̀? Cricket. Ẹni tó gbẹ́rin erin lérí tó tún wá rí ẹni tí ń dẹsà. Ẹran tí ń bẹ láàrin erin gan-an láàrin ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ̀ lè jẹ́ tán, ó tún wá ń fẹsẹ̀ dẹ ihò ìrẹ̀. Ìkìlọ̀ ni Yorùbá lò fún. Ẹ ṣeun màmá, àgbà ò ní tán lórílẹ̀. Ó dáa. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, Yorùbá bọ̀ wọ́n ní àti rabọ́n kò tó àti rẹ̀tù, àti ra ìbọn kò tó àti ra ẹ̀tù. Màmá mọ̀mọ́ kojú ní gbogbo èèyàn mọ̀ wò nísìnyí. Àti ra ìbọn kò tó àti rẹ̀tù. Bó la ṣe parí òwe? Ṣé mọ̀ pé nígbà míì Yorùbá máa sọ pé àti gbéyàwó ò tẹ́jọ́, owó ọbẹ̀ ló ṣòro. Ẹ ṣeun olóyè. So ìyẹn náà wá tún fẹ́ fara pé lè tà ń sọ yìí. Àti ràbọn kò tó àti ra ẹ̀tù, nítorí wípé ọjọ́ kan là á ràbọn, ojoojúmọ́ là á rẹ̀tù. Kí ni ìtumọ̀? Ẹ ṣeun, ẹ ṣeun. Ọjọ́ kan là ń ràbọn, ojoojúmọ́ là ń rẹ̀tù. Ó fara pẹ́ àti gbéyàwó òtẹ́jọ́, owó ọbẹ̀ ló ṣòro, tí mo ti mọ̀ pé gbogbo wa la mọ̀ eléyìí. Níparí nítòní, wọ́n ní owó ajẹsàrà ọlọ́jọ́ wọnú. Ẹ gbọ́. Ìyáàfin Akérò, ẹ bá ń wó wọn látọ̀. Wọ́n gbìyànjú. Àbí ṣé poná ní owó wá ní àbáta, sàárà náà ní owó ajẹ. Ọjọ́ ti wọnú jù. Àbí ebi ẹ ń pè ọkọ̀ owó ajẹun ni, àbùrọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá mọ́ sọ pọ́jọ́ wọnú. Bọ́ bá jẹ́ ní ìsìn kan ti yẹ jẹ́ máa rí bẹ̀. Ọ̀pọ̀ ìgbà tá a bá bẹ̀yẹ̀ iṣẹ́, àwọn olóyìnbó á ní excuse. Gbogbo àwọn àwáwí tí ò sí la máa ń wá láti lè kọ iṣẹ́ táwọn èèyàn bá rán wa. Ẹ ṣeun, èdè Yorùbá ò ní parun.